Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo yín lólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí a máa tún gbéyẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá, ìrìn àjò Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì lọ sílùú China. Lóòótọ́, kò sí nǹkan tá a kàn fẹ́ sọ lórí ẹ̀ ju pé ká kàn fi àwòrán ẹ̀ ká fi hàn àwọn èèyàn ìdí pàtàkì tó ṣe jẹ́ wípé Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, ó jẹ́ ọba kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àti orílẹ̀-èdè ni wọ́n máa ń pọ́nlé gẹ́gẹ́ bí ọba tó jẹ́ tó gbé àṣà mọ́ra àti ìṣe. Àmọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ gangan òun ni, kí ni impact àwọn ọba ilẹ̀ Yorùbá láti create job opportunity àti development ní Yorùbá region? Nǹkan tí mo fẹ́ ká discuss lé lórí nìyẹn, because àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo fẹ́ àwọn ọba èmi máa ń believe pé tọ́wọ́n bá ti jẹ ọba ilẹ̀ Yorùbá, kò ju káwọn máa gbàyàwó níyàwó àbí káwọn máa gbalẹ̀ onílẹ̀ kó fi máa ṣara wọn dín. Mi ò, àwọn ọba èmi wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ care pẹ̀lú anything, any development ní community. The only thing to care about is just to, okay, kó snatch ìyàwó níyàwó, kó gbalẹ̀ onílẹ̀, kó ṣe nǹkan tó wù wọ́n sí nílùú. That is why mo rí ọba kan, Ọba Bọ́lárìn, Ọ̀ṣun State lọ́ba yẹn wà. Ó dìídì build school. Ṣé rí àwọn èèyàn tó bá jẹ́ àwọn ọba gidi, ẹ kí n lè fẹ́ gbọ́ wọn sáyé. Ọba yìí kọ́ school tó jẹ́ pé ọ̀fẹ́ ni gbogbo àwọn tó jẹ́ students tó ń wá síbẹ̀. Ọ̀fẹ́ ni gbogbo wọn. Ò bá jẹ́ Yorùbá, ò bá jẹ́ Haúsá, ò bá jẹ́ Ìgbò, tí ò bá ti lè afford owó láti lọ sí school, ṣáà máa bọ̀ ní school ọba ẹ̀, Ọba Bọ́lárìn. Máa jẹ́rí, there are some things tó yẹ pé bó ṣe jẹ́ kí ó jẹ́ kí àwọn ọba ronú nìyẹn. Tó bá yẹ pé bí àwọn ọba ṣe ń ṣe láti ìpìlẹ̀ nìyẹn, èyí tí wọ́n wá colonize wa, tí wọ́n gbà wá, táwọn ìjọba tó wá di pé àwọn ìjọba ló ṣẹ̀ wá gbà wá lọ́wọ́ wa ń sì tó yẹ pé àwọn ló wá ń darí gbogbo ẹ̀, tó wá gbà wọn bá sẹ́gbẹ̀ẹ́, kò ní rí bẹ́ẹ̀, torí gbogbo àwọn ètò yìí àwọn ọba ti ṣe. Kò ń ṣe àwọn ọba tó jẹ́ pé ẹ̀sìn ló ń jà fún. Àwọn ọba ẹ̀mí wa, ẹ̀sìn ló ń jà fún, wọn ò jà fún development. Báwọn ṣe fẹ́ gbawó láti Saudi ni wọ́n ń wá, bọ́n ṣe fẹ́ lọ mú àwọn ìmáàmù mọ́ra tó máa lọ sí Saudi, tó máa lọ gbawó, tó máa ba àṣà àti ilẹ̀ Yorùbá àtọwọn bàbá bàbá ńlá wọn tó máa bàjẹ́, torí pé wọ́n gba owó kan láti Saudi. Torí àwọn ọba kan wà lọ́ṣun náà, Ọ̀ṣun náà lẹ́ni yẹn náà wà, ọba yẹn wà, kò ju kó sọ̀rọ̀ ṣàǹfà sí àwọn bàbá ńlá bàbá ẹ̀ tí wọn ò mọ nǹkan kan, tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, tó yẹ pé kò sànàbì, ànábì ò tí ì dé nígbà tí àwọn ò tí ì bí ànábì kan nígbà tọ́wọ́n bàbá bàbá ẹ̀ míì ti ń exist lórí ilẹ̀ Yorùbá. So development wo ni àwọn ọba lẹ́tọ̀ọ́ láti ṣe? Ẹ wo orú Ọba Bọ́lárìn tí mo sọ yẹn sìn, wọ́n tún ní farm tó jẹ́ pé àwọn student náà ló máa tún wọ́n, àwọn ẹlòmíì náà support wọn tó jẹ́ farmer o, but àwọn ni wọ́n create ẹ̀. This is the kind of investment tó jẹ́ kí ọba máa kọ́ba máa invest lé lórí. This is the kind of thing tó yẹ kọ́ba máa ronú lé lórí pé báwo ni àwọn tó wà nílùú mi, tí n bá tiẹ̀ lè ṣe fún state, tí mi ò lè ṣe fún local government, gbogbo local government ní state, at least local government tó wà ní state mi, kí ni nǹkan tí mo lè ṣe fún wọn tó máa jọmọ́ development, tí kò ń ṣe pé ọba táwọn máa gbé sẹ́yìn, táwọn imam máa gbé sẹ́yìn, ó ti di làdáni àwọn imam tó máa gbé sẹ́yìn, tó máa bá máa sọ pé yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, tó ń tì síwájú pé kó ba àwọn bàbá bàbá ẹ̀ jẹ́, tóun náà jẹ́, tóun náà ń sọ̀rọ̀, tó ń bá àwọn bàbá bàbá ńlá ẹ̀ jẹ́. Now, ẹ wo development tí Ọọ̀ni of Ifẹ̀ mú lọ sí Àkúrẹ́. Àkúrẹ́ ò kì í ṣe Ilé Ifẹ̀ náà. A lot of development ni Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tó ti ṣe sí Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe sákúrẹ́. Tẹ́ bá rántí ní time COVID-19, ẹ rí pé Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, òun náà lọ́ba àkọ́kọ́, the first king nílẹ̀ Yorùbá tó kọ́kọ́ distribute nǹkan tí wọ́n fi ń fumigate nígbà yẹn, tó ṣe, tó create sínú mọ́tò báyìí.
Kò ṣáà ń ṣe wípé bóyá pé ìjọba ló kówó yẹn fún. Business tóun náà ti build, tó ti yield, tó ti di nǹkan ńlá, lòun náà fi ń yọnú ẹ̀ pé òun náà lẹ́tọ̀ọ́ láti lè create job, láti lè create development. Kí ni impact òun? Kò ń ṣe kọ́ bá kọ̀ máa lanu, kọ́ fa máa gba, kó máa fa gbó lójú ìyàwó ẹ̀. Kò ń ṣe yẹn lọ́ fi ń pèèyàn lọ́ba. Kò ń kọ́ kọ́ máa da jàǹṣíkí. Kò ń ṣe yẹn lọ́ fi ń pèèyàn lọ́ba. Kò ní kọ́ bá máa ba àwọn bàbá bàbá ńlá ẹ̀jẹ̀, kó yẹn lọ́ fi ń pèèyàn lọ́ba. Torí àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba èmi ìjẹkújẹ ti báyé wọn jẹ́. Ṣe bíyàn ni ọba Bọ́lárìn tó kọ́ school? Ṣe bíyàn ni ọba Ọọ̀ni of Ifẹ̀? Ẹ wo nǹkan tó Ọọ̀ni of Ifẹ̀ tún ṣe sí Àkúrẹ́. Ẹ wo Ọ̀jájá Mall. Recently ni wọ́n ti launch àwọn app tí wọ́n fi máa sanwó sí òkè òkun. Ọọ̀ni of Ifẹ̀ donate over ₦2 billion láti invest sínú kinní yẹn. So a lot of things ni mo wá jókòó wá wò pé this is the kind of thing tó jẹ́ kí ó jẹ́ kí àwọn èèyàn máa build, tó jẹ́ àwọn ọba. Kò ń ṣe kọ́kọ́ lọ máa jó ní party, kọ́ máa jó wájú K1 The Ultimate, kọ́ máa náwó ìlú. Kí ni impact tí ọba náà fẹ́ ní nílẹ̀ Yorùbá? Tí o ò bá tiẹ̀ lè ṣe fún gbogbo local government ẹ gan, bó jẹ́ àdúgbò ẹ ló lè ṣe sí, it's something. Ọba kan wà ní, ah, mo ti gbàgbé orúkọ ọba yẹn. Tí bá rántí orúkọ ọba yẹn, máa mú wá fún wa. Side ọ̀nà, ah, orúkọ ọba yìí o, kí ló orúkọ ẹ̀ jẹ́ sápá wọn mi lórí. Tí bá rántí ẹ̀, òun kò kọ́ nǹkan tó pọ̀ o, but ó kọ́ shopping mall tó tóbi, ó jẹ́ tó kọ́ hall táwọn èèyàn lè máa wá sí. Just look for something to do. Ìyẹn làwọn kan wá ń sọ wípé ìgbà tó jẹ́ pé China, ó jẹ́ pé òrìṣà náà lọ máa ń sábà sìn ní China, ló jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ lọ sí China. Ọọ̀ni of Ifẹ̀ lọ síbẹ̀ láti lọ wá a lot of ìmọ̀, òye, development náà lọ bá lọ bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, làákàyè ò sí fẹ́lòmíì mọ́ because of hatred of tradition and culture yẹn kò sí lọ́pọlọ. Ọọ̀ni of Ifẹ̀ ò lọ sí China láti lọ kọ́ bọ́ ṣe ń ṣoògùn àbí láti lọ ṣe kí no. Ẹ wo a lot of development tí wọ́n ṣe ní China yẹn, a lot of development tó wà ní China. Àbí gbogbo fóònù tá à ń lò, àwọn Chinese náà kọ́ ló ń kó wá? Gbogbo fóònù tá à ń lò, kọ̀ǹpútà, àwọn nǹkan tá à ń lò, Chinese pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn ló ń kó wá sí country wa yìí. Wọn ò jẹ́ mọ́ Ọlọ́run. Wọn ò mọ Ọlọ́run kì í ṣe excuse. Àwa ti mọ Ọlọ́run àti believe pé Ọlọ́run ló máa ṣe gbogbo ẹ̀ fún wa. Ọlọ́run ò jẹ́ lè ṣe everything fún wa, torí ó ti create brain yìí fún wa. So tí Ọọ̀ni of Ifẹ̀ bá lọ sí China, tó bá lọ síbẹ̀, ó lọ build, ó lọ bring more knowledge láti develop country ẹni, láti develop country ẹni, and is a one of the king tó yẹ pé wọ́n respect in the whole world. So ó deserve àwọn honour tí wọ́n fún yẹn. Gbogbo pé bóyá China jẹ́ ìlú tó ti ń bọ nǹkan, tó ti ń ṣe kíní, ò túmọ̀ sí pé Ọọ̀ni of Ifẹ̀ lọ wo bó ṣe ń ṣòṣà, torí pé wọ́n rí pé wọ́n àwọn ń jó àwọn masquerade, wọ́n ń jó, àbí kí lorúkọ ẹ̀. So no matter how it is, ìwọ tó bá jẹ́ ọba tí ò bá ní impact ní community ẹ, tí ò ní impact ní state ẹ in terms of development, then you are a useless king. I'm sorry to say that, because ẹ̀yin ilẹ̀ ń jẹ́ kí àwọn ìmáàmù lásán lásán kọ́ máa sọ̀rọ̀ sọ́ba anyhow. Nígbà tí ẹ bá ti mọ ẹ̀tọ́ yín, ẹ̀yin lẹ ń jẹ́ káwọn pásítọ̀ lásán kọ́ máa sọ̀rọ̀ sọ́ba, torí ẹ̀yin gbogbo la ṣojú Ọlọ́run. So no matter how it is, development is very key. So ẹ wo àwọn ọba tí mo dárúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọba ẹ̀mí ìjẹ kẹ̀dẹ̀ wà tó jẹ́ pé ó lè jẹ́ pé ilẹ̀ ló máa gbà kiri, ìyàwó oníyàwó ló máa gbà. At least do something tó máa jẹ́ pé ó máa jẹ́ history. Ọba Adérẹ̀mí, ọba tó jẹ before Síjúadé, ẹ wo development tí máa yẹn náà bring in before kí máa yẹn tó kú. Mo gbọ́dọ̀ sọ pé gbogbo Ọọ̀ni of Ifẹ̀ tí mo ti mọ̀ ni wọ́n ti mú development bá country wa. So Ọọ̀ni of Ifẹ̀ ò lọ sí China láti lọ kọ́ bó ṣe ń ṣoògùn, láti lọ kọ́, ó lọ sí China láti lọ create, láti lọ ní more knowledge, Nípa bó ṣe ń develop nǹkan ni. Tí èèyàn bá wo full video yẹn tán níbi tó wà, ẹ máa rí pé ó lọ sí gbogbo àwọn mall, gbogbo bó ṣe ń factory, everything ló lọ láti lọ wo nǹkan tó ń ṣe ń bẹ̀, kó lè mọ bó ṣe máa ṣe. Gbogbo mall tó gbogbo nǹkan tó ṣe sí mall, Ọ̀jájá Mall tí wọ́n ṣe lákùrẹ́ yẹn, wọ́n ò lo single foreign any material ń bẹ̀. Nàìjíríà ní gbogbo ẹ̀. So we won't say much about it because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà míì, wọ́n máa ń jẹ́ kéèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀. A ní sọ jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.